Ẹ̀yin èèyàn wa, eléyìí ó kira gan o. Wọ́n bá ní nǹkan lágbára, ó lágbára. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, latest update lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ti gba appeal court lọ o. Kódà appeal court ti gbọ́rọ̀ lẹ́nu Bàbá Ìjẹ̀ṣà, ìyẹn agbẹjọ́rò rẹ̀, wọ́n sì ti gbọ́rọ̀ lẹ́nu agbẹjọ́rò ìjọba. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Kí ni fate Bàbá Ìjẹ̀ṣà báyìí? Ẹ̀yin èèyàn, latest update yẹn mo gbé wá. Ẹlẹ́ẹ̀kejì tún rèé, sẹ́yìn ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́? Ọlọ́run gbọ́, mi ò gbọ́rú ẹ̀ rí. Wọ́n ní Emefiele, ẹ̀sùn tuntun nìyẹn o. Ẹ̀gbọ́n tí wọ́n ní Emefiele ṣe ni, wọ́n ní Emefiele ó fi 18.9 billion, ó fi print ₦680 million. Sẹ́yìn náà gbọ́? Ọlọ́run gbọ́, wàhálà wà Nàìjíríà tí ò lè tán. Màá gbé yín débẹ̀ tí màá ṣàlàyé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó jẹ́ EFCC chairman, Alàgbà Olúkáyọ̀dé, ó sọ̀rọ̀ lórí Yahaya Bello. Ó ní ìdí tóun fi pe Yahaya Bello, tóun fi fẹ́ gbé lọ ilé ẹjọ́ rèé. Ó ní òun ti pè é nítùbí ìlú pé wàá bá mi lọ́fíìsì, jẹ́ àyànjú tó wà, ọ̀rọ̀ owó gbèsè tí wọ́n fi kàn ọ́, wá yanjú ẹ̀. Ó ní ṣùgbọ́n kọ̀ kò wá o. Ṣùgbọ́n ọ̀gá àjọ EFCC wá pèdè kan o. Ó ní tí Yahaya Bello tó bá fi lè escape, káwọn ó gbé lọ ilé ẹjọ́, káwọn ó bá ṣẹjọ́, ó ní immediately lòun kọ̀wé fi ṣẹlẹ̀. Ó ní tóun ò bá lè rí Yahaya Bello bá ṣẹjọ́, tó escape, tó sá lọ́mọ lọ́wọ́, òun ti ṣe tán láti ṣe kíni, láti fi ṣẹlẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀, ṣùgbọ́n màá gbé yín débẹ̀, màá ṣàlàyé ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá mi pín ètò yìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Àní mẹ́wàá ń ṣẹlẹ̀ ńlu wa, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ wa. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà gba bòmíì yọ nílé ẹjọ́, ìyẹn ní appeal court nílùú Èkó lánàá. Kí ló ṣẹlẹ̀ gangan ní appeal court? Tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ o, ilé ẹjọ́ tó rí sí ìwà àbàjẹ́ àti àwọn ẹ̀sùn lóríṣiríṣi nípínlẹ̀ Èkó, òun ló ti kọ́kọ́ ju Bàbá Ìjẹ̀ṣà, ìyẹn lọ́jọ́ 14 oṣù keje, ìyẹn ọdún 2022. Òun ni wọ́n sọ pé kí Bàbá Ìjẹ̀ṣà kó lọ fi ẹ̀wọ̀n ọdún 5 kó lọ fi jóra látàrí àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Ṣùgbọ́n Bàbá Ìjẹ̀ṣà ní ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀ o, pé ihun tí wọ́n parọ́ mọ́ ni o, onírọ́ ni wọ́n pamọ́ òun o. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, láti ìgbà tí wọ́n ti gbé ìdájọ́ yẹn kalẹ̀ ní Bàbá Ìjẹ̀ṣà ti lọ sí àpíìlì, ṣùgbọ́n tó ń wọ́lẹ̀, tó ń wọ́lẹ̀, tó ń wọ́lẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn lánàá yìí, appeal court padà jókòó. Ẹni tó wá jẹ́ adájọ́ ní appeal court, ó gbọ́rọ̀ látẹnu ẹni tó jẹ́ agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà, bẹ́ẹ̀ náà ló sì tún gbọ́rọ̀ lẹ́nu ẹni tó jẹ́ ti agbẹjọ́rò tìjọba. Agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà kó ẹjọ́ rò ó pọ̀. Ó ní ṣe rí ẹ̀ n tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ó ní páńpẹ́ ni wọ́n dẹ fún o. Ó ní tó kàn tí ẹjọ́ ń lójú ni wípé Bàbá Ìjẹ̀ṣà ti jẹ́wọ́, ó sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ fóun. Ó nígbà tí wọ́n ní princess pé òun, wípé pípè tán pé òun, wípé wọ́n pè wọ́n sọ pé kóun wá bá wọn àti fíìmù ni o, pé script ni wọ́n gbélé lọ́wọ́ o. Ó láfi bí ìgbà tó dòjijì tí wọ́n change ẹ̀ mọ́ Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́, tó di pé wọ́n nà án, wọ́n kó gbàjú kó gbàrún, tó yẹ pé à ìgbà tí wọ́n kó gìrìgìrì bó tí wọ́n nà án, kò ní option míì ju wípé kó ṣe kíni, kó máa sọ ohun tí ò sí lọ o. Ohun tí gbogbo agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà tó bẹ̀rẹ̀ sí ní rò nílé ẹjọ́, ìyẹn ní appeal court nílùú Èkó lánàá nìyẹn o. Ó rojọ́ ọ̀hún títí, ó rojọ́ ọ̀hún títí, ó rojọ́ ọ̀hún títí. Ìyẹn Alàgbà Káyọ̀dé Ọlábìrán, òun lágbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà, ó ṣàlàyé, ó sọ gbogbo ẹ̀. Ó nítorí náà kí ilé ẹjọ́, ìyẹn appeal court, kí wọ́n da ẹjọ́ yẹn nù bí omi ìsanwó, torí wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n mọ̀ọ́mọ̀ kó bá Bàbá Ìjẹ̀ṣà ni, pé gbogbo nǹkan ló ṣe yẹn pé rọ́ ni, pé wọ́n dìtẹ̀ ní o, pé kò sí tó jọ ẹ̀. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ agbẹjọ́rò tìjọba, ìyẹn náà bá mọ̀ sọ̀rọ̀. Ó ní rí gbogbo tí agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà yìí sọ ẹ̀, ó ní ilé ẹjọ́ appeal court, ẹ mọ̀mọ̀ dá lóhùn. Ó ní ẹ mọ̀ dá lóhùn. Lẹ́bù kan rèé tí agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà tó sọ̀rọ̀. Ó ní ọmọ tí wọ́n sọ wípé Bàbá Ìjẹ̀ṣà fi tipátìkúùkù bá lò, ó ní wọn ò mọ iye ọmọ ọdún ẹ̀. Ṣùgbọ́n agbẹjọ́rò ìjọba nírọ́ ni, ó lọ́mọ 17 years ni. Ó ní ìdí gan nìyẹn táwọn sọ wípé ọmọ kékeré ni, tó fi jẹ́ wípé àwọn gbé Bàbá Ìjẹ̀ṣà ẹ̀ wá sí ilé ẹjọ́, tó sì jẹ́ pé adájọ́ ìyẹn Tó rí sí ìwà bàjẹ́ nípínlẹ̀ Èkó ẹ o, adájọ́ Olúwatóyìn Táíwò òun ló sọ bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n ọdún 5 nínú àwọn ẹ̀sùn bíi 6 tí wọ́n kà sí bàbá Ìjẹ̀ṣà lẹ́sẹ̀ lọ́dún náà lọ́ọ̀ yẹn lọ́dún 2022. Wọ́n ní ó jẹ̀bi 4, ṣùgbọ́n wọ́n ní 2 yòókù pé kò jẹ̀bi ẹ̀. Ṣùgbọ́n adájọ́ Olúwatóyìn Táíwò tó kàn tiẹ̀ sọ bàbá Ìjẹ̀ṣà gan sí ọgbà ẹ̀wọ̀n, adájọ́ yẹn tiẹ̀ òun ti rìtáyà, ó ti kú lẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n ohun tó wá jẹ́ láríjà abẹ̀ ni wípé ilé ẹjọ́ ìyẹn àbí kóòtù nílùú Èkó, wọ́n ti sún ẹjọ́ yẹn síwájú, wọ́n ti pé ọjọ́ táwọn ó gbé ìdájọ́ kalẹ̀, wọ́n ní àwọn àjọ kéèsì yẹn pé ìgbà míì táwọn bá pè wọ́n báyìí, ìdájọ́ làwọn fẹ́ gbé kalẹ̀. Ṣùgbọ́n kí wá ní ó jẹ́, kí ni ó jẹ́ ìdájọ́, kí ni ilé ẹjọ́ àbí kóòtù ó sọ? Ẹ̀jẹ̀ adúró dọjọ́ náà. Ṣùgbọ́n mi kàn mọ̀ọ́mọ̀ mú eléyìí wá ni fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà tẹ́tí wò pé à ṣé bàbá Ìjẹ̀ṣà ó ṣe wá wà nínú ẹ̀wọ̀n rèé? Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ni wọ́n ń gbàdúrà fún. Ibi tọ́rọ̀ bàbá Ìjẹ̀ṣà tó dé dúró nìyẹn o. Ẹ̀yin èèyàn lórí Emefiele, ẹ súnmọ́ bí àní wonder shall never cease. Ìgbà tí mo rí ròyìn yẹn, ẹ̀rù tún bà mí. Ẹ̀gbọ́n tán l'Emefiele ṣe ni wọ́n ní Emefiele fi 89 billion ó fi print 684 million. Ẹ rí i pé irú nǹkan báyìí, Nàìjíríà náà ló ti lè ṣẹlẹ̀. Now èmi wá jókòó, mo ronú torí ẹ wọ́n tún ti gbé Emefiele lọ ilé ẹjọ́ míì o nílùú Àbújá o. Ní bá a ti ń sọ̀rọ̀ báyìí, EFCC tún ti charge ẹ̀ sí ilé ẹjọ́ míì nílùú Àbújá. Now àwọn ìbéèrè kan wà tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa. À ń pariwo Emefiele, à ń pariwo Emefiele, ṣé Emefiele nìkan ló dá ṣe ni? So possible kéèyàn lòun fi 89 billion òun fi print ₦684 million? Ní ògbọ́rú ẹ̀rí Nàìjíríà. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tó ń lọ ní o. Ọlọ́run gbọ́, yàjọ́ yàjọ́ bó ṣe ń jáde ni mo mú wá pé kẹ́yìn èèyàn kẹ́ ẹ lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ o ní Nàìjíríà, gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe fún yín nílé iṣẹ́ tiwa ń bì pé lórí Àràbà a máa gbìyànjú gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, a máa fi tó ẹ̀yin èèyàn létí. N tó ṣẹlẹ̀ nìyẹn o, n tó ṣẹlẹ̀ nìyẹn o. Kódà breaking news ni wọ́n ní Emefiele fi 18.9 billion ní o, kì í ṣe mílíọ̀nù o, kì í ṣe thousand o, ó fi print ₦684.5 million. Àwọn àjọ EFCC náà bá gbé Emefiele, wọ́n ní àhà inú tí Emefiele kò sí pé inú àwọn tó bà Nàìjíríà jẹ́ tí Nàìjíríà fi wọ oko gbèsè tí gbogbo nǹkan ò lójútùú bó ṣe wà yìí, wípé Emefiele gangan ni origin rẹ̀ o. Wọ́n ní Emefiele gangan l'origin ẹ̀ o, wípé tẹ́ bá wo dọ́là náà, òun náà ní ń kówó dọ́là ní ń ṣe bó ṣe wù ú tó fi di pé economy Nàìjíríà fi collapse tó fi débi tó dé yìí. Torí ẹ̀ ilé ẹjọ́ ìyẹn àjọ EFCC ni wọ́n bá sọ wípé àwọn tó ti gbé lọ ilé ẹjọ́ pé ẹ̀rí eléyìí kàn tiẹ̀ dájú pé gbogbo àwọn ẹ̀rí yẹn làwọn ti ṣàjọ, wípé kò sọgbọ́n tẹ́mẹ́fìlẹ̀ lè dá sí lórí eléyìí, yóò jẹ̀bi bọ̀. 18.9 billion ó fi print ₦684 million, òun lè Emefiele ló fi print o. Ẹ rí pé wonder shall never cease. But ẹ já béèrè àwọn ìbéèrè kan. Bẹ́ẹ̀ bá gbàgbé náà lónìí, wọ́n náà ti mú Hadi Sirika, ẹni tó jẹ́ former minister of aviation. Ṣé ẹ gbàgbé náà tí wọ́n lù wá ní jìbìtì ńgbà yẹn tán láwọn ti ṣe Nigeria Airline, tí wọ́n lọ rent Ethiopia plane kan tí wọ́n sáré gbà lọ́dà àti Nàìjíríà tí wọ́n rebrand ẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí? Ṣé gbọ́ Nàìjíríà yẹn mọ́? Kò sí nǹkan tí jọmọ́ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti mú Hadi Sirika, ìyẹn ìkan. Ṣùgbọ́n Emefiele ṣó nìkan ló dá ṣe? Sáré Buhari ò mọ̀ ń pa ẹ̀ ní a kàn ń pariwo Emefiele ni. So possible kí Emefiele nìkan máa operate ẹ? Tó bá rí bẹ́ẹ̀ gbà yẹn, kán pààrẹ náà, àrí àná Buhari kán pa wọn náà, káwọn náà wá sọ tẹnu wọn. Ibi tó ti ń fi roughly 19 billion tí wọ́n ti ń fi print ₦684.5 million. Ẹ̀rù pé wàá tẹ̀lé Nàìjíríà, wonder shall never cease. Ọ̀rọ̀ tẹ́mẹ́fiele òun nìyẹn o. Emefiele ní ẹ ṣe mí jẹ́jẹ́ o. Ṣé ọ̀pọ̀ oríṣiríṣi l'Emefiele ń kó sí, ṣùgbọ́n wọn àti ìrírí ìrí kan gbámú náà o. Wípé Emefiele ó ṣe báyìí, ó ṣe báyìí, wọn àti ìrírí ìrí kan gbámú o. Ṣùgbọ́n fresh one tó jáde báyìí, Emefiele fi let's say 19 billion ó fi print ₦684.5 million. Ẹ̀yin èèyàn, ẹ rí i pé Nàìjíríà, ọlọ́gbọ́n tẹ́ ẹ bá tún gbọ́ mi Nàìjíríà, ẹ mọ̀ rẹ́rìn ni pé Nàìjíríà náà ló ti lè ṣẹlẹ̀. Ìyẹn ìkan. Ẹ jẹ́ kí n tó wá gbé yín débẹ̀ lórí ọ̀rọ̀ Yahaya Bello. Ẹ máa rí pọ́rọ̀ Yahaya Bello tí ń trend láti bí ijọ́ mélòó kan.
Bẹ́ẹ̀ ni, former governor Kogi State. Ẹ rí i pé lọ́sẹ̀ tó kọjá lájọ EFCC ni wọ́n lọ lé ẹ̀, ni wọ́n dí ojú ọ̀nà tí wọ́n ṣe gbogbo ẹ̀ pé dandan àwọn gbọ́dọ̀ gbé kúrò mẹ́yẹn. Ṣùgbọ́n tí gómìnà ìpínlẹ̀ Kogi tó jẹ́ president wọn báyìí, Òdòdó, tí wọ́n pé pàdé náà ní ọmọ ẹ̀ ní, ó dẹ̀ wọlé, ó lọ gbá àlùmọ̀kọ́rọ́ yìí, ó gbé Bello jáde, Yahaya Bello. Wọ́n ní Yahaya Bello, àkọ́dé tó ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní Yahaya Bello ti sá lọ Africa country kan. Ṣùgbọ́n lálẹ́ alálẹ̀ yìí ni ẹni tó wá jẹ́ ọ̀gá fún àjọ EFCC ló bá mọ̀ sọ̀rọ̀. Ó ní tóun ò bá lè rí, tó bá ṣe lè mú kó mọ̀ rí Yahaya Bello mú kó ń bá ṣẹjọ́, ó lóun ṣetán láti kọ̀wé fipò lẹ̀. Ó nítorí àwọn ẹ̀rí kan wà tó lágbára. Ara àwọn ẹ̀rí tó láwọn rí rèé. Ó ní Yahaya Bello ó pe àwọn bureau de change, ó dẹ̀ withdraw $720,000, ó fi sanwó school àwọn ọmọ ẹ̀. Ó fi ṣe kíni? Owó school àwọn ọmọ ẹ̀, ó fi san lẹ̀ pé kì í ṣe pé owó yẹn ti díwó, ṣùgbọ́n náà àpò ìjọba òun ló ti yọ $720,000 pé kábò fi sanwó. Wọ́n wá sọ, wọ́n wá ní sẹ́rí Yahaya Bello tá à ń sọ yìí, wọ́n láwọn ti pè lọ́pọ̀ ọgbà pọ́ùn gangan ló ń pè fúnra wọn wá bá wa lọ́fíìsì, a ti rí àwọn ìwé ẹ̀sùn kan gbà pé wọ́n lẹ́ẹ̀sọ́wọ́ ti bí báṣubàṣu, ẹ̀ṣẹ̀ tọ̀ ń báṣubàṣu, ẹ wá ṣàlàyé fún wa. Wọ́n lẹ́sìn tí Yahaya Bello pè ní pé kí EFCC wá bá òun ní fíléèjì òun. White Lion àbí White Thief àbí kí la fẹ́ pè é. Wọ́n ló ní káwọn EFCC káwọn wá bá òun ní village, wípé òun ló kọ̀ tí ò wá, pé ìdí gan ni táwọn fún un pé gbogbo ọ̀nà àwọn gbọ́dọ̀ mú Yahaya Bello. Tẹ bá sì wá wo list gbèsè tí wọ́n jẹ ní Kogi State, ẹ mọ̀ pé Yahaya Bello ti ta Kogi. Yahaya Bello ṣe kí ni? Ó ti ta ìpínlẹ̀ Kogi. Gbogbo owó tí wọ́n ń gbà, ìyẹn federal allocation, bàbá kan ń jẹun sókè ní tiẹ̀ ni. Ó ṣe kí ni? Ó ń jẹun sókè gidigidi ní tiẹ̀ ni. Ẹ wá lọ wo àwọn gbèsè mílíọ̀n mílíọ̀n dọ́là, bílíọ̀n bílíọ̀n náírà tí bàbá jẹ. Wọ́n ní kó wá ṣàlàyé o, ló bá di pé Yahaya Bello ń sá káàkiri o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tí náà ti ń comment ni wọ́n ti ń comment lórí ọ̀rọ̀ ti Yahaya Bello yẹn wípé ah, kí ló dé? Ó ti parí ìjọba, immunity ò sí lọ́rọ̀ Yahaya Bello mọ́, kó lọ bá wọn EFCC. Kódà wọ́n fi ti gómìnà tìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ Ayọ̀délé Fáyọ̀sé pé immediately tó kúrò lórí ìjọba báyìí, kíá EFCC ò kẹ̀tẹ̀ tí ì pé tó ti gba ọ́fíìsì EFCC lọ wípé ó yá, ẹ wá yẹ̀mí wò, èmi ti ṣèjọba mi tán o. Wọ́n ní ṣùgbọ́n Yahaya Bello kàkà kó ṣe bẹ́ẹ̀ díẹ̀, kí ló ń ṣe? Yahaya Bello ń sá kiri ni. Kódà wọ́n tún ní lánàá òde yìí, Yahaya Bello wá lọ kó àwọn lọ́ọ̀yà lóríṣiríṣi ló háwèlé wọn lọ́wọ́ ni wọ́n ń protest wípé kí wọ́n jẹ́ kí Yahaya Bello kó máa lo kọ́mọ̀tẹ̀ ẹ̀tọ́ ẹ̀, kọ́mọ̀tẹ̀ lójúmọ́lẹ̀ o, gẹ́gẹ́ bí ex-governor. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ EFCC ó ti yarí o. Ó ní tó bá ṣe lè mú kó mọ̀ rí Yahaya Bello gbé lọ ilé ẹjọ́, kó mọ̀ fojú ẹ̀ winá òfin, kó wá ṣàlàyé gbogbo àjẹbánu tó jẹ nípínlẹ̀ Kogi, ó lóun yà resign, wọ́n yà kú òun bẹ́ẹ̀. Sẹ́ẹ̀sì gbàgbé pé pásítọ̀ ni ọ̀gá àjọ EFCC? Sẹ́ẹ̀mọ̀ báwọn náà mú Bobrisky jò ní? Wọ́n ní ó ṣe kí ni, ó abuse owó náírà. Ṣùgbọ́n àwọn olóṣèlú kan ń bẹ o, àwọn olóṣèlú kan bẹ jẹ́ pé bílíọ̀n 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 náà kó, wọn àti rí àwọn yẹn. Ẹ rí i pé láàrin bíjọ́ mélòó kan wọ́n ti sọ Bobrisky sẹ́wọ̀n, ṣùgbọ́n àwọn olóṣèlú tí wọ́n ń kó dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ látijọ́ yìí, mélòó lẹ gbọ́ nù wọn tó sẹ́wọ̀n? Kọ́lọ́hún mọ̀ kó wa yọ. Ṣùgbọ́n wọ́n ti láwọn ó resign. Ẹ̀yẹ ìyẹn máa comment o. Wọ́n láwọn ó resign táwọn ò bá ti rí Yahaya Bello gbé lọ ní ẹjọ́, káwọn ṣe kíni, káwọn prosecute ẹ̀. Wọ́n láwọn ó resign táwọn ò bá ti lè rí yẹn ṣe. Ẹ̀yẹ yẹn, kí wàá lẹ rí sí tí ọ̀gá àgbà àjọ EFCC ń tó sọ yìí? Kí lẹ rí sí? Ẹ mọ comment, ẹ share. Èmi kàn ní kí n sáré gbé yín débẹ̀ ni lórí àwọn latest update nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn ìlú wa ní Nàìjíríà, pàápàá jùlọ nínú ìjọba tí ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn, bó bá tún dìgbà míì, bàbá tó ṣe rí àwọn ìròyìn míì tuntun tó ṣe gbáǹkọ́gbì tá a gbọ́dọ̀ mọ́ gbé ẹ̀yin èèyàn níbẹ̀, tẹ́ ẹ gbọ́dọ̀ mọ́ gbọ́, á tún mú wa fẹ́yìn èèyàn wa lórí ọ̀rọ̀ tó ń lọ. Ibi tá a rí mọ́ rí lórí ọ̀rọ̀ tó ń lọ lónìí, tó bá tó dìgbà míì, á tún jọ pàdé. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá. Ẹ pín, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó kan gbogbo àwọn èèyàn wa lára. Yóò dáa fún yín, yóò dáa fáwa náà, yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀ láṣẹ Èdùmàrè.
Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London,
Wọ́n ń gbọ́ wa.
àní lamẹ́ríkà o,
Wọ́n ń gbọ́ wa.
ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora, Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Wọ́n ń gbọ́ wa. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń.